Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn gómìnà látàrí bí wọ́n ṣe ń dabarú òmìnira ìjọba ìbílẹ̀. Àjọ ìlanilóyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi ìwà kan bu ọlá fún ààrẹ àná Buhari. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni ó ti ṣe àjọyọ̀ àṣeyọrí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tí ó wáyé. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti sọ dímọ̀ pé ààrẹ Buhari jáde kúrò láyé lásìkò tórílẹ̀‐èdè Nàìjíríà nílò rẹ̀. Dúkìá àti àwọn ẹrù tó níye lórí ní ìjàmbá iná ti ṣe ìpalára fún ní ìlú Ògbómọ̀ṣọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabali ní ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Morocco ti fìfẹ́ hàn sí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kọminú nípa ti bí àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ṣe ń kọ etí ikún sí ìdájọ́ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti fún àwọn ìjọba ìbílẹ̀ ní òmìnira. Ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ níbi ìpàdé àwọn amòfin ní ìlú Ìbàdàn, Adájọ́ Adérẹ̀mí, ni ó sọ di mímọ̀ wípé látìgbà tí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ ẹjọ́ yẹn wípé kí wọ́n lọ fún àwọn ìjọba ìbílẹ̀ lómìnira, àwọn gómìnà ìpínlẹ̀ ni wọ́n kọ etí kún sí ìdájọ́ náà. Òsígbè wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló kọ àwọn lóminú, èyí tí ó sì fi hàn wípé àwọn gómìnà wọ̀nyí wọn kò ṣetán láti tẹ̀lé ìlànà tí òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé irú eléyìí tí wọ́n kọ etí ikún sí ló ń ṣokùnfà wàhálà àti làásìgbò èyí tí wọ́n wáyé ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ẹdó àti nípínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìjọba ìbílẹ̀ ni wọ́n tọ́ sí òmìnira wọn láti lè máa mójútó àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìdájọ́ ilé ẹjọ́ gíga ni ó ṣì wà síbẹ̀ tí ó sì kù sọ́wọ́ àwọn gómìnà wọ̀nyí láti gbọ́ ohun tí ilé ẹjọ́ sọ fún wọn wípé kí wọ́n lọ fún àwọn ìjọba ìbílẹ̀ ní òmìnira tiwọn. Àjọ tó ń rí sí ìlanilóyẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà NOA ni wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti bu ọlá ìkẹyìn fún ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ olóògbé lánàá, Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kì í ṣe nípa ìwà nìkan bí kò ṣe wípé kí wọ́n gbé ìgbé ayé èyí tí Muhammadu Buhari ti gbé nígbà tó wà lókè erùpẹ̀. Adarí àjọ ìlanilóyẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Malam Lanre Issa Onílù, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ Paul Ọ̀dẹ́níyè ní ọjọ́ Ajé. Issa Onílù ṣe àpèjúwe Buhari gẹ́gẹ́ bí adarí tó fi ipa rere lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ìwà tí Buhari ti wù sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ fún èyí tí àwọn ń rántí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí Buhari ti kópa nínú ayé wọn. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fi àwọn nǹkan kan sílẹ̀, kí wọ́n sì bu ọlá ìkẹyìn fún ààrẹ àná ẹni tí ó jáde kúrò láyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé àjọ náà ni wọn yóò máa ṣe àmójútó gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí àwọn là kalẹ̀ yìí fún gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé wọ́n ṣe eléyìí fún ààrẹ Muhammadu Buhari.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti ṣe àpèjúwe àṣeyọrí ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó wáyé ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ti àwọn ará ìlú, èyí tó sì fi hàn wípé ìdàgbàsókè tí ń dé bá ẹsẹ̀ kòkó. Eléyìí ni ó jáde nínú àtẹ̀jáde tó wáyé ní àná níbi tí gómìnà Babájídé Sanwó-Olú ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn olórí tí wọ́n jáwé olúborí lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé èsì ètò ìdìbò náà ló ti fi ìwà ìgbàgbọ́ àti ìfinútán hàn wípé àwọn ará ìlú ni wọ́n ní ìgbàgbọ́ nínú àwọn. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti wá dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú ní pé wọ́n tún fi eléyìí ṣe ìdàgbàsókè fún ẹsẹ̀ kòkó ní ìpínlẹ̀ Èkó. Ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jáwé olúborí, tí ó sì sọ di mímọ̀ fún àwọn tó pàdánù níbi ètò ìdìbò náà wípé kí wọ́n ṣe ọkàn akin, kí wọ́n sì jẹ́ olótìtọ́, kí wọ́n sì máa lépa ìlọsí iwájú ẹgbẹ́ òṣèlú náà, gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe sọ di mímọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti fi alẹ́ àná ṣe ìṣe ohun tó dàbí ìdárò ẹni tí ó jẹ́ ààrẹ àná ní orílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Buhari. Ọbásanjọ́, ẹni tó ṣe àpèjúwe Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹnì kan gbòógì tí ó kó ipa tó pọ̀ nípa ti ìṣèjọba ológun, ìṣèjọba àwarawa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ìlú Abẹ́òkúta tí ń ṣolúìlú ìpínlẹ̀ Ògùn, mo sọ ọ́ di mímọ̀ pé Buhari ni ó jáde kúrò láyé lásìkò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò rẹ̀ púpọ̀ láti lè mú orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú làásìgbò kan. Ó wá sọ ọ́ di mímọ̀ pé pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn àti ìbànújẹ́ ọkàn ni òun fi ṣe ìdárò ẹni yìí tí ń ṣe ààrẹ Muhammadu Buhari, ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, fún àwọn ipa èyí tí ó ti kó ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa pàdánù ẹni yìí gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Olúṣẹ́gun Ọbásanjọ́ fi ẹsẹ̀ kan náà ṣe ìdárò Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tó jáde kúrò láyé ní àná òde yìí. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ẹrù tó tó bíi mílíọ̀nù náírà ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ti ṣe ìpalára fún ní ibùsọ̀ ìtajà kan ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà ló wáyé ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday ní ọjà Igbó ní ẹ̀yìn ààfin Ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Alága fún àjọ iléeṣẹ́ panápaná, Moruf Akínwándé, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní àná. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà làwọn yọjú síbẹ̀, wípé àwọn gbìyànjú láti pa iná náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀pọ̀ àwọn ibùdó ìtajà bíi 15 ni wọ́n ní ìpalára látàrí ìjàmbá iná náà, tí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabili ní ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Morocco Mbotola ni wọ́n ti fi ìfẹ́ hàn sí àwọn gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Raja Casablanca ní àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn tí ó bá ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United ní orílẹ̀-èdè South Africa. Bí ẹ kò bá gbàgbé, Stanley Nwabili ni wọ́n ti gbé owó iyebíye lé lórí lọ́jà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù. Stanley Nwabili, ẹni tí ó ti fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United fún ọjọ́ pípẹ́ látàrí bó ṣe ń dábí ẹnu rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Katsina United ni ó ní ọdún 2 tó kù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Ikọ̀ agbábọ́ọ̀lù Raja Casablanca ni wọ́n ti ń fi ìfẹ́ hàn láti rí pé àwọn ra aṣọ́lé èyí wá sí orílẹ̀-èdè Morocco. Bí ẹ kò bá gbàgbé, ìròyìn yìí náà ni a fi máa lọ fún ti ìròyìn àpapọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.